Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ìgbéga. Lágbára ṣe Èdùmàrè, ohun gbogbo tá a bá ń dáwọ́lé báyìí náà ni ó máa yọrí sí rere. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹn náà, àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Bàbá ti ń lọrí, òun náà là á máa bọ̀ rí lágbára ṣe Èdùmàrè. Ọ̀sẹ̀ òní yóò jọ́sẹ̀ ayọ̀, yóò jọ́sẹ̀ ìbùkún, yóò jọ́sẹ̀ ìgbéga. Ọ̀sẹ̀ tuntun tá a ti dáṣẹ̀ wọ̀ láti àná ti ṣe ọjọ́ Àìkú Sunday, ẹ lágbára ọba òkè, ọ̀sẹ̀ tuntun náà ni yóò jẹ́ fún gbogbo alágbára ṣe. Wẹ́rẹ́ dì wẹ́rẹ́, oṣù yìí náà ló ń lọ lóní kánmọ́kébé láì dúró dé èèyàn kankan yẹn. Ẹ bó ṣe yìí ṣe ń palẹ̀ mọ́ tí ń kógbá rẹ̀ wọlé díẹ̀ díẹ̀, ẹ̀mí wọn ò ní bá lọ. Èyí la fi ń kíra wa wípé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, gbogbo yín pátápátá ńlá kí lálùyìn lọ́gbọ̀ ẹnu. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín wípé ẹ tún ti ń fojú lọ́nà wípé ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ yóò tún bọ́ sórí gbàgede lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lówùúrọ̀ níyì. Bẹ́ẹ̀ sì rèé, àwa náà àti ń wòye pé àwa náà wà pàdé yín, àwa jọ wá kó àmójúbà ara wa. Ẹ̀wọ̀n kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ̀jájọ jẹ̀gbádùn ètò títàárọ̀ níyì. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí wípé àwọn òròyìn òun náà la máa ń kó wá fún yín, àwọn òròyìn tó jáde ní àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa, àwọn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. À á fún yín láwọn kókó inú rẹ̀. Bàbá fún yín ní kókó inú rẹ̀ tán, àyẹ̀bá níbi tá a ti lọ sórí pápá níbi tí a ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Lẹ́yìn tá a bá gbọ́ yẹn tán, òun náà lá padà wá tá a tún wá máa fún yín ní kúlẹ̀kúlẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn aláàárọ̀ níyì. Gbogbo bí nǹkan ṣe dúró dúró sí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ wípé kò ṣeé má gbọ́, òun náà látún ti kódé láàárọ̀ níyì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ tèmi, òye náà kan lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéde mímọ̀ jó méjọ mẹ́rú ní sinmi ẹ̀ẹ̀kọ́ kì í sìnìyàn. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn The Nation, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi o. Ẹ̀tú wá wò ó, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìmàtúlẹ̀ eléyìí o, níbi tí aṣerunlọ́ṣọ̀ọ́ kan àti awọ̀kadà alùpùpù tí máa ń gbé iṣẹ́ káàkiri fi jíṣẹ́ fúnyàn tí wọ́n ń pè ní dispatch rider, níbi tí wọ́n ti ń ta àwọn kókóró olóògùn olóògùn olóró eléyìí tí wọ́n máa ti ń yí ògùn olóró mọ́ nínú rẹ̀. Kókóró náà ni wọ́n ń tà fọ́wọn ọmọ akẹ́kọ̀ọ́ àti pàápàá jùlọ ilé ẹ̀kọ́ tàbí ibi tí wọ́n bá ti ń ṣe ayẹyẹ nǹkan o. Ẹlòmíì ó kọ̀ ní pé òun jẹ kókóró, bá bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nàwọ́nà. Ọwọ́ ti bà wọ́n báyìí o. Àjọ NDLEA òun náà ni ó ti fi ọwọ́ òfin, ó ti fi kílòfin, ó ti fi gbé wọn báyìí. Lórí ọ̀rọ̀ ní ìlú Kaduna, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n dín díẹ̀ ní 300 tí wọ́n sì wà lákọlò àwọn àgbẹ̀ ajínigbé àti tọ́wọn agbófinró tí wọ́n ti ń wá wọn kiri, wọ́n mà ní wọ́n máa ṣe ìpàdé nílùú Kaduna o. Ààrẹ orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti pe ìpàdé onípàjáwìrì kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna. Ìgbà wo ló fẹ́ ṣe ìpàdé yìí àti wípé kí ni ìpàdé yìí, kí ló sọrí gangan? Àgbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ gbàgbà wọnú ìwé ìròyìn. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, gómìnà Adémọ́lá Adélékè ó mà ti padà kó wọ inú Ọ́fíìsì inú iléègbé gómìnà tó jẹ́ ti iléègbé gómìnà tí wọ́n ṣe gangan sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn bíi ọdún kan tó ti wà lórí àlééfà àti ilé rẹ̀ ní ti ń lọ ṣiṣẹ́. Nísìnyí ẹ bàbá ti wá kó wálé o, ọmọ ọkọ ti wálé báyìí. Ìwé ìròyìn Platform Times náà ni yóò sọ ẹ̀kúnrẹ́rẹ́ tó ní ṣe pẹ̀lú ẹ̀. Ẹ wò ó, bí k'Ẹlẹ́dùmarè ó máa ṣàánú wa ni o. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí, ọ̀nà má jẹ́ ká fẹ́ ìyàwó tí ó gbé tí ó pa ni o. Ọwọ́ ṣìkún àwọn agbófinró ló ti bá arábìnrin kan o, eléyìí tí ó rán agbanipa lọ pa ọkọ rẹ̀. Èèmọ̀ màrí o, àríro eléyìí a máa fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Òun fúnra ara rẹ̀ kọ́ ló pa o, ó rán agbanipa lọ pa ọkọ rẹ̀. Kí ló dé gangan? Èmi ò mọ̀ o, àmọ́ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ńgbà bá wọnú ìròyìn ẹ̀ láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, ìkan nínú àwọn ọ̀gá àgbà tó ní ṣe pẹ̀lú ètò ìlera eléyìí tí wọ́n máa ń rí sí ìtọ́jú àwọn ènìyàn lórílẹ̀‐èdè ni wọ́n máa ti gba ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí wọ́n máa fi àwọn owó gegere tàbí kí wọ́n máa dá àwọn èèyàn lọ́wọ́ kọ́ láti máa kó àwọn nǹkan tí wọ́n máa fi ṣe ìtọ́jú àwọn aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìwé ìròyìn Leadership ló gbé jáde. Inú ìwé ìròyìn Vanguard yìí náà bákan náà, ẹ wo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti ń fẹ́ wọ̀yá àjà pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu báyìí. Tẹ́ ò bá gbàgbé ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ wípé káwọn gómìnà gómìnà kí wọ́n lọ ya àwọn ilẹ̀ sọ́tọ̀ fún àwọn darandaran kí wọ́n máa dáná ń bẹ̀. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ pé kò jẹ́ sọ kò sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló dé gangan? Kí ló fà á kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí? Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé, ẹ mọ̀ wípé àwọn ajínigbé ti ń sọ pé iye báyìí lọ́wọ́ gbà, wípé òun gba bílíọ̀nù 1 náírà. Bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n sọ wípé òun lówó táwọn san. Ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ẹ̀ka ti ìlú Kaduna ló mà ti ń sọ̀rọ̀ pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n má jókòó ìdúnàdúrà o pẹ̀lú àwọn agbésùmọ̀mí, níṣẹ́ ló máa dàbẹ́ ní wípé òtún bá ń tẹ́ báyìí náà ni ìjọba táwa gbé lórí. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ìkọlùkọgbà eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta, eléyìí tó gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ogun bíi mélòó kan, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ni wọ́n mà ti ń pariwo wípé ẹ̀tọ́ àwọn agbófinró yìí tó jẹ́ àwọn ọmọ ológun yìí, wọ́n gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa o, wọ́n gbọ́dọ̀ fìdí òtítọ́ múlẹ̀, wọ́n gbọ́dọ̀ jàfẹ́tọ̀ọ́ wọn. Ìwé ìròyìn Punch òun náà ló gbé jáde. Àwọn ọ̀rọ̀ ìta láǹfààní láti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ bàbá lọ sókè lọ́hùn sórí pápá tá a padà dé, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ ọdún bí àjíire bí báwo làwọn ṣe ń lọ lápá ọ̀dọ̀ tìyín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa máa tẹ̀síwájú nípa ti àwẹ̀ tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀mí wa ni ó máa parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká kí yín káàbọ̀ dáadáa sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tàná oníjọ tèní tèní oníjọ tàná, torí a ti kó àwọn ìròyìn eré ìdárayá wa bíbà fún yín láàárọ̀ yìí kétí yín má bàdí sí àwọn ìròyìn eré ìdárayá tí a ti kó wá sóde láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kan tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀, ìyẹn abala tá a dé dúró yìí láti orí pápá BGI TV. Ojú ni mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́rọ̀ ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé lọ́lọ́kọ̀ òjọ̀kan la wà lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, bí a ṣe máa ń bẹ̀rẹ̀ náà lélẹ́yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ di mímọ̀ fún yín ni pé ìpalẹ̀mọ́ ti ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Mali ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ni ó ti ń fi ara hàn dé ojú àmì báyìí, bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Táíwò Awóníyì lẹ́ẹ̀kan sí kò tún ní fi ara hàn fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, látàrí bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Nuno Espirito Santo, ṣe sọ di mímọ̀ pé ó tuntun ní ìfarapa o. Ẹ má gbàgbé wípé Táíwò Awóníyì yìí kò láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast látàrí ìfarapa tó ní. Ó tuntun ṣe bẹ́ẹ̀, ó tuntun ní ìfarapa báyìí o, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò ní láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali èyí tí ó máa wáyé nínú oṣù tí a wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali tí orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa kojú wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan tẹ̀léńtẹ̀lé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje African Games ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ èyí tó ti gbìnàyà láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Ghana, ní ìlú Accra ni ó ti ń wáyé. Ẹ má gbàgbé pé lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá la sọ di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà àti já wálẹ̀ sí ipò kẹta lórí tábìlì àwọn eléré ìdárayá tí wọ́n ti gba àmì ẹ̀yẹ púpọ̀. Ṣùgbọ́n ọpẹ́ o, ní báyìí báyìí mo láyọ̀ láti sọ di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà àti padà sí ipò keje lórí tábìlì náà lẹ́yìn tí a já wálẹ̀ sí ipò kẹta ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí orílẹ̀-èdè South Africa tí wọ́n gba ipò náà mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí àti rọ́ wọn dànù sí ipò kẹta, àwa la wà ní ipò keje báyìí lórí tábìlì àwọn orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n ti gba ife lóríṣiríṣi ní àpapọ̀ báyìí, àti gba ife ẹ̀yẹ tí ó pọ̀ níye, 27 gold, 21 silver àti 28 bronze òun ni a ti gbà lọ́lọ́kan-ò-jọ̀kan, àti ju orílẹ̀-èdè South Africa lọ tí wọ́n ti gba 25 golds, 29 silvers àti 38 bronze medal ní àwọn ti gbà. Níbi tọ́rọ̀ dídò yìí, gbogbo ẹ̀ pátápátá, orílẹ̀-èdè Nàìjíríà àti ṣe bẹ́ẹ̀ àti bọ́ sí ipò kejì lọ́wọ́ tí a wà yìí, nígbà tí orílẹ̀-èdè South Africa wọ́n ti bọ́ sí ipò kẹta. Níbi tọ́rọ̀ dídò yìí, má gbàgbé wípé orílẹ̀-èdè Egypt àwọn ló ṣì ń léwájú báyìí látàrí bí wọ́n ti ṣe gba oríṣiríṣi medals, ìyẹn àmì ẹ̀yẹ bíi gold, silver àti bronze, èyí tó ti lọ bí 154 medals tí wọ́n ti gbà. Wọ́n ti gba gold, ìyẹn 90, ìyẹn 90, wọ́n ti gba silver 25, bákan náà wọ́n ti gba bronze èyí tí iye rẹ̀ jẹ́ 29 ni wọ́n ti gbà. Gẹ́gẹ́ bí tọ́rọ̀ dé dúró yìí, bí ó ṣe rí nìyẹn. Algeria ló wà ní ipò kẹrin, nígbà tí àwọn orílẹ̀-èdè mìíràn bíi Tunisia àti àwọn tó kù wà ní ipò karùn-ún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gba ife ẹ̀yẹ sí níbi ìdíje All African Games èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana ní ìlú Accra. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣe bẹ́ẹ̀ tó ti dábí ẹdun rọ̀ bí òwe fún ìgbà àkọ́kọ́. Ṣùgbọ́n eléyìí agbábọ́ọ̀lù obìnrin ni o, agbábọ́ọ̀lù tí wọ́n sọ lọ́wọ́ yìí tó dára jù láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, Asisat Oshoala, òun ni o, òun ló ti gbá góòlù wọlé fún ìgbà àkọ́kọ́ nígbà tó fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún, ìyẹn BFC, ní òpin ọ̀sẹ̀ yìí, níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Angel City FC níbi ìdíje National Women's Soccer League, NWSL, èyí tó wáyé lópin ọ̀sẹ̀. Asisat Oshoala ló gbá góòlù kan ṣoṣo yìí wọlé ní ìṣẹ́jú 17 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ láti ṣe bẹ́ẹ̀ láti fi àpẹẹrẹ rere lélẹ̀ gẹ́gẹ́ bí ìgbà àkọ́kọ́ tí yóò máa fẹsẹ̀ kan bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun, ìyẹn BFC. Ẹ má gbàgbé wípé Asisat Oshoala yìí òun ló.
Darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù BFC láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní oṣù tí ó kọjá, lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ tó ṣe àṣeyọrí nípa ti ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ ní ìlú Barcelona nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Níbẹ̀ ló ti gbá góòlù tó pọ̀ níye wọlé dáadáa. Góòlù 85 ni ó gbá wọlé níbi tó ti farapa fún wọn fún ìgbà tí iye rẹ̀ jẹ́ 101, 101 fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ó ti fi gbà kan ní gbá bọ́ọ̀lù fún Arsenal, Liverpool. Bákan náà ló dẹ̀ ti gba àmì ẹ̀yẹ, ìyẹn ife ẹ̀yẹ UEFA Women's Champions League nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé, lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tí mo fi ṣáájú òun náà ní agbábọ́ọ̀lù tó dára jù lọ́wọ́ tí a wà yìí lágbo ti àwọn obìnrin. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àti agbábọ́ọ̀lù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká tó bọ́ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọkùnrin. Èyí ló mú mi lọ sí orílẹ̀-èdè Italy, níbi tí ẹnìkan ti ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ó mà ti ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nípa Samuel Chukwueze wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí ń pé nǹkan sì máa ṣe ẹnu rẹ̀ fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn Samuel Chukwueze. Stefano Pioli òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bí agbábọ́ọ̀lù yìí kò ṣe rí ọwọ́ mú dáadáa, tí ó ṣe ségesège, tí mùṣemúṣe rẹ̀ kò dá múṣemúṣe lásìkò yìí, ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé ṣé kò ti tán fún agbábọ́ọ̀lù yìí báyìí. Ṣùgbọ́n ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Stefano Pioli, ló ti wá sọ di mímọ̀ wípé ṣe rí báyìí, gbogbo yìí tẹ̀ ń bu, ó wá padà ṣe nǹkan kan lánàá níbi tó ti gbá góòlù kan tó dùn wọlé, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí nígbà tí wọ́n na Hellas Verona lọ́jọ́ àìkú Sunday àná. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Stefano wá sọ di mímọ̀ pé ẹ wò ó, sùúrù tó pọ̀ ni ẹ máa ní fún agbábọ́ọ̀lù yìí ó ṣẹ́rí pé ó ti ń jí pépé báyìí, ẹ̀ tàbádé lè ní sùúrù délẹ̀ dáadáa, àjẹgbádùn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze. Eléyìí ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ló fi ń kí agbábọ́ọ̀lù Samuel Chukwueze lẹ́yìn láti máa ṣe dáadáa sí i. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany? Bayer Leverkusen wọn ò fẹ́ gbà mọ́ o. Wọ́n ti sọ pé ní dandan ní dandan, ọwọ́ àwọn gbọ́dọ̀ tẹ ife ẹ̀yẹ German Bundesliga fún ti sáà tí a wà yìí, látàrí bí wọ́n ti ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ti ṣe jáwé olúborí lọ́jọ́ àìkú Sunday àná. Wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Freiburg pẹ̀lú àmì ayò 3-2. Agbábọ́ọ̀lù Florian Wirtz àti agbábọ́ọ̀lù wọn mìíràn, àwọn ni wọ́n gbá góòlù náà wọlé láti rí i pé wọ́n fi àmì 10 kọjá ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti gbà sẹ́yìn, Bayern Munich, lórí tábìlì ìdíje German Bundesliga. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe wà báyìí, Xabi Alonso àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ tẹ̀sẹ̀ dúró nípa ti àṣeyọrí èyí tí wọ́n ṣe nípa ti ìdíje German Bundesliga, torí pé àfojúsùn wọn òun ni láti gba ife ẹ̀yẹ German Bundesliga ní ìparí sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó ibi tó máa yọrí sí fún agbábọ́ọ̀lù Bayer Leverkusen, bóyá wọn ní rọpẹtẹ láti jẹ́ kí àwọn tó wà lẹ́yìn wá ṣe bẹ́ẹ̀ bá wọn. Mo tẹ̀ mọ́ pé àwọn náà ṣe dáadáa ní sáà tí a wà yìí. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá forí tì dópin lágbàlá ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórílẹ̀‐èdè Germany náà ni mo ṣe wà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti sọ di mímọ̀ pé Harry Kane, agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ló ti ní ìfarapa ráńpẹ́, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó má láǹfààní láti farahàn lórí pápá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé Harry Kane yìí, òun ló ti gbá góòlù oríṣiríṣi wọlé, góòlù tí òǹkà rẹ̀ tó ti wọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú góòlù 31 ni ó ti gbá wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Kódà ó tún gbá góòlù kan wọlé níbi tí wọ́n ti jáwé olúborí lọ́jọ́ Àbámẹ́ta, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 5-2. Gbogbo eléyìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ohun tó àwọn bá bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni pé agbábọ́ọ̀lù àwọn ìyẹn Harry Kane, ọmọ orílẹ̀-èdè England, ó mà ti ní ìfarapa ọ. Ẹ jẹ́ ká wò ó bóyá ó máa láǹfààní láti kojú Arsenal àbí kò ní láǹfààní láti kojú Arsenal ní ìpele quarter final ti ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́.
Gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè Germany, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀‐èdè Spain níbi tí àwọn nǹkan ti ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tí a ṣẹ̀ lò tán yìí. Ẹ wò, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n jáwé olúborí o. Lewandowski òun náà ṣe bẹ́ẹ̀, ó tàbí elégbé nígbà tí ó rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi jáwé olúborí. Agbábọ́ọ̀lù Lewandowski òun ló ṣe bẹ́ẹ̀, ló kọ́kọ́ ṣe ìrànlọ́wọ́ fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn Joao Felix, láti gbá góòlù àkọ́kọ́ wọlé. Bákan náà, ó tún ṣe ìrànlọ́wọ́ fún Fermin Lopez, òun náà ó gbá tiẹ̀ wọlé láti rí pé wọ́n jáwé olúborí dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ní báyìí, wọ́n sì wà ní ipò kejì lórí tábìlì pẹ̀lú àmì 8 tí wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn, gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí. Ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró báyìí, Barcelona ó dà wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti jí, wọn kò sùn mọ́ láti máa jáwé olúborí. Ìyẹn jẹ́ bó ṣe wá láti orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè England. Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Manchester United kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣùgbọ́n ibì kan ní ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ló ti jẹyọ níbi tí Raheem Sterling ó ti ń tọrọ àforíjì ńgbẹ́ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ nípa tí bí ó ṣe sọ àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ó sọ ọ́ dànù, ìyẹn penalty, nígbà tí wọ́n rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lọ́jọ́ àìkú Sunday. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àmì ayò 4-2. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹni tí akọ́nimọ̀ọ́gbá Pochettino tí wọ́n ń sọ di mímọ̀ lórúkọ rẹ̀ pé ẹ̀yin olólùfẹ́, má bínú, ẹ ṣáà nígbàgbọ́ nínú rẹ̀ kó máa ṣe dáadáa síwájú àti síwájú sí i. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Raheem Sterling níbi ìdíje FA Cup látàrí penalty tó sọnù. Ẹlẹ́ka bọ́ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag. Ó mà ti gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan látàrí bí wọ́n ṣe jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 4-3. Ẹ má gbàgbé pé wọ́n jí pépé wá láti ẹ̀yìn ní níbi tí ìyà ti ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àmì ayò 2-1. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n jáwé olúborí nígbà tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Amadu Diallo, ó gbá góòlù yẹn wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti rí i pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn yanyan, àwọn pèrègede sí ìpele tó kàn ti ìdíje FA Cup gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, Jurgen Klopp òun náà sọ di mímọ̀, ó ní ẹ wò ó, kì í ṣe kèrémí o ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n fi nà wá látàrí pé àwa náà ṣe gbìyànjú wa, ṣùgbọ́n ó já mọ́ wọn lọ́wọ́ ní bó ṣe jẹ́ nìyẹn lánàá. Erik ten Hag ó ṣe bẹ́ẹ̀, ó ní ìgbàgbọ́ tí wọ́n ní nínú ara wọn ló jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí o. Èyí ni Erik ten Hag sọ. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Eléyìí máa fi máa sọ di mímọ̀ fún yín pé wọ́n máa ti to ìpele tó kàn ti ìdíje FA Cup. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí, wọ́n ti wá ṣe ayẹyẹ ìyíkoto yẹn bí wọ́n ṣe máa kojú ara wọn. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe máa kojú ara wọn rèé o. Coventry City yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n á máa gbiná wojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi final ti ìdíje FA Cup. Ẹ máa gbàgbé o nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò máa wáyé ní pápá ìṣeré Wembley lópin ọ̀sẹ̀ láti ogúnjọ́ sí ọjọ́ 21 oṣù kẹrin, oṣù tí à ń wò lọ́nà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti ìyíkoto FA Cup ti semi-final bí ó ṣe máa wáyé nìyẹn. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Ẹ wá wòye wípé báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé sí lánàá níbi ìdíje onírúurú tí wọ́n gbá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wáyé lánàá o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ìdíje Ẹ ti bẹ̀rẹ̀ láti ibi ìdíje orílẹ̀-èdè France, níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ti wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé PSG wọ́n jáwé olúborí o, wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Montpellier pẹ̀lú àmì ayò 6-2. Ikọ̀ agbábọ́ọ̀lù Marseille wọ́n jẹ ìyà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Reims. Monaco àti Lorient, 2-2 ni wọ́n jọ gbá mọ́ra wọn lọ́wọ́. Clermont Foot àti Le Havre wọ́n gbá àmì ayò 2-1. Reims àti Metz wọ́n nara wọn, Reims ló nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. 1-1 ní Lille àti Brest tí wọ́n gbá ní àná. Lórílẹ̀‐èdè German Bundesliga, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Borussia Dortmund jáwé olúborí, wọ́n na Eintracht Frankfurt pẹ̀lú àmì ayò 3-1. Bayer Leverkusen wọ́n jáwé olúborí, 2-3 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n lọ kí nílé wọn. Atletico Madrid, mo ti bọ́ sínú ìdíje Spanish La Liga, wọ́n jẹgba, wọ́n gbélé fọ̀rọ̀ lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 3-0. Rayo Vallecano wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis pẹ̀lú àmì ayò 2-0 ní. Valencia wọ́n na Las Palmas mọ́lé wọn pẹ̀lú àmì ayò 1-0 ní. Villarreal àti Valencia wọ́n jọ gba ó tó ra wọn, Villarreal ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Celta Vigo na Sevilla mọ́lé pẹ̀lú àmì ayò 2-1. Ẹ jẹ́ ká lọ sí inú ìdíje Italian Serie A. Inter àti Napoli wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Roma na Sassuolo pẹ̀lú àmì ayò 1-0. Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Atalanta àti Fiorentina wọ́n sún síwájú ní o, àmọ́ ohun tó ṣẹlẹ̀ tí wọ́n fi sún síwájú. Hellas Verona wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú àmì ayò 3-1. Juventus àti Girona, 0-0 òun ni wọ́n gbá. Níbi ìdíje English Premier League, West Ham àti Aston Villa, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kó wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Everton wọ́n sún síwájú. Bẹ́ẹ̀ náà ni wọ́n sún ti Manchester City àti Brighton, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n sún síwájú. Òun ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n gbá lánàá níbi ìdíje FA Cup ló jẹ́ kí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí wọ́n sún síwájú. Manchester United wọ́n jáwé olúborí, wọ́n na Liverpool, 4-3 ni wọ́n padà yọrí sí. Chelsea na Leicester City pẹ̀lú àmì ayò 4-2. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ ò ní bàjẹ́. Ìròyìn eré ìdárayá náà láti mú wá sí etí ìgbóyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé láàárọ̀ òní. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè táyé bá wà ní o fún àwa tí à ń gba àwẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ wò ó, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n, ẹ má yí kúrò.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ Káàbọ̀ láti òkè lọ́hùn. Ó dá mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí wọ́n fún yín, níbi tí a ti gbọ́ nípa ti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo ti eré ìdárayá. Ó yẹ jẹ́ ká wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ níyì nínú ìwé ìròyìn The Nation. Òun náà ni ìwé eléyìí tí mo kọ́kọ́ mú. Ẹni tí ó jẹ́ alukoro fún ilé iṣẹ́ tó ń gbógun ti àṣìlò oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, ló ti gbé jáde lánàá òde òní nínú àtẹ̀jáde ilé ètò gbé jáde wípé ọwọ́ ti ba arábìnrin kan lè torúkọ ẹ̀ jẹ́ Josephine Odunu, ẹni 20 ọdún, tó jẹ́ aṣenulọ́ṣọ̀ọ́, àti arákùnrin kan eléyìí tí ó jẹ́ awọ ọ̀kadà tí orúkọ rẹ̀ jẹ́ Edesemi Ìpòrò, níbi tí wọ́n ti rọ́wọ́ tó wọn ní agbègbè Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa, níbi tí wọ́n ti ń ta àwọn kókóró eléyìí tí wọ́n ti po oògùn olóró tí wọ́n ti pò mọ́, tí wọ́n ń tà fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ tàbí níbi àwọn gbọ̀ngàn ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n rọ́wọ́ tó wọn ní agbègbè Yenagoa yìí ní agbègbè Òpólò ní ọjọ́ 10 oṣù tá a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n ti rí tó àwọn 200 gíráàmù kókóró yìí, níbi tí wọ́n ti ń ṣe tí wọ́n ń yí mọ́ àwọn oògùn olóró tí wọ́n sì ń ta fún àwọn èèyàn, tó dẹ̀ yẹ pé àwọn tí wọ́n ń ta fún yìí wọ́n jẹ́ oníbàárà wọn. Nígbà tí wọ́n ní wọ́n kọ́kọ́ mú Josephine yìí, Josephine yìí ni wọ́n kọ́kọ́ rọ́wọ́ tó níbi tí ó ti ń ta àjà, níbi tó ti ń ṣiṣẹ́ rẹ̀, níbi tó ti ń ṣiṣẹ́ aṣenulọ́ṣọ̀ọ́. Òun náà ló tún máa ní òun ta kókóró eléyìí tí wọ́n ti yí mọ́ oògùn olóró táwọn èèyàn sì wá rà ní ọwọ́ wọn. Látàrí mímú Josephine yìí, òun náà ni ó léwájú wọn níbi tí ẹni tí wọ́n ń kó wá fún ní ọ̀pọ̀ yanturu tí ó fi léwájú rẹ̀ láti lè lọ gbé. Nígbà tí wọ́n fi gbé tán náà ni wọ́n tún ṣe àwọn ìwádìí kankan eléyìí tó fi jẹ́ kí wọ́n rí àwọn oògùn olóró ní akóló wọn, oògùn olóró eléyìí tó tó kìlógíráàmù 3 àti kìlógíráàmù 3 àti ó lé 7, níbi tí àṣírí wọn tó ti tú tí wọ́n máa ń ta fún àwọn akẹ́kọ̀ọ́ àti pàápàá jùlọ níbi tí wọ́n máa ti ń ṣe gbọ̀ngàn ayẹyẹ ọjọ́ ìbí wọn. Nígbà tí Ẹ̀dẹ́sẹ̀mẹ̀ tí wọ́n ń gbé iṣẹ́ òun náà fún Josephine, Josephine náà gangan ni ó jẹ́ alára àtúntà fún Èdèsèmẹ̀ yìí tí àṣírí wọn tó fi tú. Àṣírí àwọn méjì, ìkan tó jẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ tí ìkejì rẹ̀ tó jẹ́ awọ ọ̀kadà tí wọ́n ń gbé kókóró eléyìí tí wọ́n máa ń yí mọ́ ògùn olóró ń wá fún Josephine. Àṣírí wọn tú o ní ìpínlẹ̀ Bayelsa níbi tí àjọ NDLEA tí ó ti rọ́wọ́ tó. Òun náà ni Fẹ́mi Babáfẹ́mi ni wọ́n gbé jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí. Olórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ti pe ìpàdé onípàjáwìrì kan pẹ̀lú àwọn tí yóò jẹ́ ìkàn ìkàn láti ìpínlẹ̀ Kaduna ń wà ó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan míì. Ìpàdé tí wọ́n fẹ́ ṣọ̀hún náà, wọ́n sọ wípé ìpàdé oníbejì ni o. Abala kìíní òní láti jókòó lórí àwọn ọmọ kéékèèké àti àwọn olùkọ́ wọn eléyìí tí wọ́n jí gbé lọ, tó yẹ pé díẹ̀ ni wọ́n fi dín ní 313 níye. Òun náà ni àwọn tí wọ́n jí gbé 287, òun náà ni àwọn tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ ní agbègbè Kúrúkú Kúrúgà ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna. Wọn ní abala kejì eléyìí tí wọ́n yóò máa jíròrò láti sọ̀rọ̀ lórí rẹ̀, òun náà ni àwọn tí wọ́n jẹ́ abarapá eléyìí tó jẹ́ pé wọ́n pọ̀ sí apá agbègbè ìpínlẹ̀ Kaduna náà. Lawal Adamu Usman eléyìí tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna nílé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ kí lè kó di mímọ̀ ní àná òde òní yìí, nígbà tí Adamu Usman tó sọ wípé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti pàláṣẹ pé kí wọ́n ṣe ìpàdé onípàjáwìrì ní òpin ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Aṣòfin àgbà òun náà ló jẹ́ kó di mímọ̀ wípé ìpàdé ọ̀hún náà yóò wáyé ní kò pẹ́kọ̀pẹ́. Nígbà tí ìpàdé ọ̀hún náà yóò bá wáyé, àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n jẹ́ lọ́balọ́ba náà yóò wà nínú ìpàdé ọ̀hún. Àwọn tí wọ́n jẹ́ gbòógì nínú ìpínlẹ̀ Kaduna yóò wà nínú ìpàdé ọ̀hún láti lè fi òfin sí àti láti lè fi òpin sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nítò ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna náà, àti láti lè wo ojú wo ìgbésẹ̀ eléyìí tí wọ́n yóò gbé lórí àwọn tí wọ́n jẹ́ abarapá. Ká má sì gbàgbé pé orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti gbé ìgbésẹ̀ láti lè lọ yá owó eléyìí tó tó 500 mílíọ̀nù náírà, $500 million, mílíọ̀nù dọ́là ní ilé ìfowópamọ́ àgbáyé. Ní àgbáyé ni wọ́n ti fẹ́ lọ yá owó yìí láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n jẹ́ abarapá tí wọ́n pè ní IDP, àwọn abarapá tí wọ́n pọ̀ sí apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹ jẹ́ n kúrò níbẹ̀ yẹn o. Platform Times náà ló gbélé jáde lẹ́yìn ọdún kan eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, tó ti gorí àléfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ló ti ń ti ilé rẹ̀ lọ sí ọ́fíìsì rẹ̀ tó wà ní Òṣogbo, tí ń ṣe ọ́fíìsì gómìnà, tí kò fi ẹ̀kan dé ilé tí wọ́n yà sọ́tọ̀ fún gómìnà tí ẹ̀sìn rèé kì í ṣe ti alákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yẹn tó jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó sì tóun sì wà ní sáà kejì rẹ̀ tí ń lo ọdún 5 lọ lórí àléfà. Àmọ́ báyìí o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, òun náà ni wọ́n sọ pé pátápátá ló mà ti kógbá, bẹ́ẹ̀ ló di agbọ̀n rẹ̀, ó di wì ní ilé ìgbé gómìnà èyí tó wà ní Òṣogbo. Adeleke ni wọ́n búra fún ní ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2022 gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Àìkú Sunday. Òun náà ní ọjọ́ náà ló bọ́ sí o, tó sì wà nínú ilé ìgbé rẹ̀ yìí tó wà ní Ẹdẹ, eléyìí tí ó fẹ́ súnmọ́ ilé ìgbé gómìnà náà, tí ó sì kọ̀ tó sì wà ní Ẹdẹ òun náà títí di àsìkò tá à ń wí yìí kó tó di pé ó kúrò níbẹ̀. Ìgbà tó wà níbẹ̀ yìí, bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ alátakò, ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni wọ́n sọ̀rọ̀ kò bá kùn gbé pé irú eléyìí ni kò bá òfin mu rárá o, àti wípé bí wọ́n ṣe ń sọ eléyìí ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti lè tún ilégbèé gómìnà náà láti lè tún ṣe. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú àná látọwọ́ ẹni tó jẹ́ alukoro rẹ̀, ìyún Ọláwálé Rasheed, òun náà ló ṣiṣọ́ lójú rẹ̀ wípé ẹ wò ó, ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ṣiṣọ́ lójú gbogbo àwọn ilé ìgbé gómìnà eléyìí tí wọ́n ti tún ṣe ní ìpínlẹ̀ ọ̀hún tí yóò sì kó sí inú rẹ̀. Ń bá a bá ń tọrọ ọkọ, ẹ̀já máa mọ tá à ń tọrọ o. Bàbá sì ń tọrọ aya pẹ̀lú, ẹ jẹ́ ká máa mọ tá à ń tọrọ, kó má jẹ́ wípé pàmí ikú ọkọ tàbí pàmí ikú ìyàwó ó náà la gbé sílé o. Ẹ wá wò ó, kẹ wá wojú aṣebi eléyìí tó jẹ́ pé ó ti dá wámúwámú báyìí tó ti ń ṣẹ́jú pàkópàkó lágọ̀ọ́ àwọn agbófinró. Ìwé ìròyìn Platform Times ló ṣòfófó rẹ̀ jáde o. Ní ìpínlẹ̀ Kaduna, òun náà ni eléyìí ṣẹlẹ̀, wọ́n sì jẹ́ àwọn kan gbé síbẹ̀ náà làwọn ẹlòmíì ni wọ́n sì hùwà burúkú, ni wọ́n hùwà ìbàjẹ́. Àwọn tó wọ́n jẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti rọ́wọ́ tó ìyàwó ilé kan eléyìí tí ó ti ń gbìyànjú láti kó àwọn agbanipa láti lè lọ́ọ́ fi pa ọkọ rẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ òun náà bó ṣe ṣẹlẹ̀ ní agbègbè tí ó ti ṣẹlẹ̀ yìí, òun náà ni wọ́n ti ké gbàjarè lórí rẹ̀ tí wọ́n sì pariwo rẹ̀ síta kí ọwọ́ àwọn agbófinró kí ó tún tẹ̀ ẹ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní agbègbè Rafin Bisa ní ìjọba ìbílẹ̀ Àríwá Kaduna. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi fìdí ẹ̀ múlẹ̀ wípé lára ìgbà tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ òun náà ni arábìnrin yìí ní aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin òun àti ọkọ rẹ̀, eléyìí tí ọkọ rẹ̀ kọ̀ láti fún ní owó tó tó ₦400,000 láti lè fi bẹ̀rẹ̀ okòwò rẹ̀. Látàrí pé kò lè fún ní 400,000 láti lè fi bẹ̀rẹ̀ okòwò rẹ̀ yìí, òun náà ló máa fa o tí arábìnrin yìí tó lè lọ fi gba owó láti lè lọ fi gba agbanipa kí wọ́n sì lè pa arákùnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tọ́lá. Òun náà ni wọ́n ní ó léwájú àwọn agbanipa ọ̀hún láti lè lọ pa ọkọ òun, láti lè jẹ́ wípé òun á lè tètè rí owó tóun yá, òun á lè tètè rí san padà lẹ́yìn ìgbà tí wọ́n bá pa ọkọ. Gbogbo ogún tóun bá jà àti àwọn owó eléyìí tó bá ní báǹkì lòun yóò lọ fi san owó lóònù. Àwọn Yorùbá máa ń pè ní gbé kinní kan lé láǹtà, àwọn onígbọ́mọlé láǹtà, òun náà ni wọ́n máa ń pè ní apá ọ̀dọ̀ tí wọ́n ń bì báyìí. Òun sì lè lọ fi gbogbo àwọn owó òun náà láti lè lọ fi san owó tó ti jẹ padà. Ẹ wo àṣírí ìyàwó ilé tó gba àwọn agbẹnipa láti lè pa àwọn ọkọ ẹ̀, ó tún sọ́wọ́ wọn ọlọ́pàá. Wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ o, kí wọ́n yọ gbogbo àwọn owó orí eléyìí tí wọ́n máa ń gbé lóní gegere sórí bí wọ́n ṣe máa ń kó àwọn nǹkan tí wọ́n máa fi ń ṣètọ́jú àwọn aláìsàn wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má gbélé lóní gègèrè mọ́ o. Ẹni tó jẹ́ olórí àwọn adarí dókítà dókítà ní Fásitì Afẹ́ Babalọ́lá ẹ̀yìn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dókítà Kọ́láwọlé Ògúndípẹ̀ ló máa jẹ́ kí eléyìí kó di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó sọ wípé gbogbo àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n ti ń gbé láti lè máa fi kó gbogbo àwọn nǹkan tí wọn yóò máa fi ṣe ìtọ́jú àwọn aláìsàn wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun náà ló jẹ́ pé ló máa wọn ló ní gegere sí o, àti wípé bí wọ́n ṣe ń gbé owó àti àwọn òfin lé àwọn nǹkan wọ̀nyí, òun náà ni ó fà á eléyìí tí ó fi wọ́n lóní gegere sí. Ògúndípẹ̀ ló jẹ́ kí lè kó di mímọ̀ nínú ilé ìwòsàn kan ìgbà tó ń ṣe àbẹ̀wò sí àwọn ilé ìwòsàn kan. Ẹni ẹ wò ó, bàbá wo káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ohun tó túbọ̀ fà á láti lè jẹ́ kí àwọn ìpèsè ètò ìlera kó dínkù lórílẹ̀-èdè Nàìjíríà àti pé kò ṣẹnure, òun náà ni wípé a ní àwọn nǹkan tó kójú òṣùwọ̀n dáadáa. Ó ní ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn náà ló jẹ́ pé kò sáwọn nǹkan tó kójú òṣùwọ̀n láti lè fi tọ́jú àwọn aláìsàn bẹ́ẹ̀. Ìdí náà sì ni wípé bí wọ́n bá ń kó wá lórílẹ̀‐èdè sórílẹ̀‐èdè Nàìjíríà, owó tí wọ́n máa ń gbélé àti àwọn òfin tí wọ́n máa fi ń dè wọ́n ó pọ̀. Ẹ jẹ́ kí wọ́n ká máa kó àwọn nǹkan tá a fi ń tọ́jú aláìsàn, ẹ jẹ́ ká máa kó wọlé láìsan owó orí kankan, kódà láìsọ wípé kí ni wọ́n fẹ́ fi ṣe, nígbà tó ti mọ̀ wípé wọ́n fẹ́ fi dóòlà ẹ̀mí àwọn èèyàn ni. Pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí a máa ṣe léyìí láì ṣe pé wọ́n mì wọ́n lọ́wọ́ wò. Ìwé ìròyìn Vanguard ló máa gbé ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ti sọ fún Tinubu wípé ó jẹ́ ṣọ́ra rẹ̀, sọ́hun tó máa sọ ọ̀rọ̀ tó sọ yìí, tètè kó dá sẹ́nu gbèmí mọ̀mílẹ̀ lórí o. Kí lọ̀rọ̀ tí Tinubu sọ àti wípé kí ni nǹkan tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó sọ? Ẹ̀já wa máa gbọ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó jẹ́ ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè, tí ń darí àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, òun náà ni wọ́n ti kọ ìpè eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pè wípé kí gbogbo àwọn gómìnà gómìnà jákèjádò ìpínlẹ̀ gbogbo kí wọ́n lọ wá àwọn ilẹ̀ ńláńláńlá kan níbi tí ilẹ̀ ti gbé tẹ́jú, kí wọ́n yà á sọ́tọ̀ fún gbogbo àwọn darandaran, kí wọ́n máa dáná wọn bẹ̀, wípé léyìí yóò dí ìkọlùkọgbà àwọn darandaran àti àwọn àgbẹ̀ yóò dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n sọ̀rọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n jẹ́ kí ó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ti ń sọ wípé ẹ wo irú eléyìí bí ìgbà tó jẹ́ pé wọ́n fi ń tẹ ojú òfin, wọ́n fi ń tẹ ojú òfin mọ́lẹ̀, àti pé wọ́n tún fi ń tẹ ojú àwọn ọmọlẹ̀ kóòtù òjìrè, wọ́n fi ń tẹ̀ mọ́lẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún náà, Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀, tí ó kà sí etí gbọ́ àwọn akọ̀ròyìn wípé eléyìí kò bójú mu rárá o, wípé àwọn darandaran tá à ń wí yìí, òun náà ló jẹ́ wípé darandaran ni wọ́n, kódà wọ́n máa ń fi ọwọ́ agbára fi gbalẹ̀ àti fi gba oko lọ́wọ́ àwọn èèyàn ni o, tí wọ́n sì máa ń kó àwọn òjò olóró dání. Ẹni tó bá fẹ́ gbìyànjú láti lè kọjú wọn, òun náà ni wọ́n ó pa wọ́n, tó sì jẹ́ wípé àwọn alálẹ̀ ilẹ̀ wa wọ́n ń bínú sórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n ti pariwo rẹ̀. Ẹ̀hún ni ẹ wá wò ó, ọ̀gbẹ́ni Mr President, nínú ọ̀gbẹ́ni ààrẹ náà ló wá sọ irú eléyìí tó sì wo gbogbo rẹ̀ káàkiri, tó wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tó tún wá sọ wípé káwa lọ máa wá ilẹ̀ fún wọn, bí ìgbà tó jẹ́ wípé a rí agbanipa tó ti pa wá lọ́mọ, àtúwá sọ wípé ó yá o, ẹ̀já tún yọ yàrá fún agbanipa o. Ìgbà wo lágbanipa tó pani lọ́mọ tí ò ní padà pa ìyá àti bàbá? Ìgbà wo gangan wá ní ìran ọ̀hún náà tí kò wá ní parẹ́? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, stop ṣe bẹ́ẹ̀ o, má sọ irú kan eléyìí tó ń sọ mọ́ yẹn o, nítorí wípé àwọn darandaran yìí, àwọn gangan làgbésùmọ̀mí ti ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Kí ló wá dé tàtú wá fẹ́ máa ń pèsè ilẹ̀ fún? Ẹ wo ìròyìn yẹn pọ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní yìí, ẹ̀jẹ̀ rárá dá mọ́ nílé ń bẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ jẹ́ lọ sí ojú ìwé míì níbi tí àwọn aṣáájú nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kaduna táwọn náà ti ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí gbé o. Àìsí níbẹ̀ láì bá wọn dá sí o, bàbá sì bá wọn dá sí kí wọ́n sọ kúlẹ̀kúlẹ̀. Àwọn aṣáájú nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti ń sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀rọ̀ táwọn kan sọ, tá a bá sì gbàgbé pé Gumi ó sọ wípé ìyan Ṣèyíkì Gumi wípé kí ìjọba àpapọ̀ ẹ jẹ́ lọ jókòó sórí tábìlì pẹ̀lú àwọn agbésùmọ̀mí, ẹjọ́ dúnàádúrà, iye báyìí lè wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ gba ₦1 billion, ó dá iye báyìí làwa fẹ́ san, bóyá a san ₦500 million, a san fún yín ni o, tó ń jẹ́ ìlàjì ₦1 billion, tàbí iye báyìí náà kẹ́ wọ́n mọ dúnàádúrà. Eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí yẹn, ààrẹ Muhammadu Buhari, tí kò ṣe tó sì fa orílẹ̀-èdè Nàìjíríà sínú wàhálà àti làásìgbò. Ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ sọ̀tọ̀tọ̀ o, Gumi gbọ̀tọ̀, bẹ́ẹ̀ làwọn tí wọ́n jẹ́ aṣáájú Kìrìsìtẹ́nì làwọn náà gbọ̀tọ̀. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má dúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, nítorí bẹ́ẹ̀ bá dúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, níṣẹ́ ló máa ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ nókun tàbí ẹ ní agbára kankan. Ẹ máa gbọ́ ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún ẹgbẹ́ kánì tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna òun, àlùfáà John Joseph Hayab, òun náà ni oṣù lè látàrí ìdojúkọ àti ìkọlù ilé tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Kaduna òun náà ló ti wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹgbẹ́ náà kárí pẹ̀lú wọn ni o, nítorí bàbá yìí ń ṣe léyìí yóò sì máa fún wọn ní agbára àti okun sí ni. Ó wá ṣàkàwé àpọ̀lọpọ̀ àwọn nǹkan kan eléyìí tó ti ṣẹlẹ̀ wípé wọ́n jí lágbájá gbé o, wọ́n jí tàmẹ̀dù gbé, kódà wọ́n wọnú ṣọ́ọ̀ṣì kan, wọ́n jí àwọn kan gbé, wọ́n sun ṣọ́ọ̀ṣì kan. Ó ṣàpèjúwe yẹn, ilẹ̀kùn ilẹ̀ pọ̀ rẹpẹtẹ ńbẹ̀ nínú ìwé ìròyìn Punch. Gbóhùn tó ń fàyọ jáde ni pé ìjọba àpapọ̀, ẹ má dúnàádúrà o. Àwọn Kìrìsìtẹ́nì ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ ní ìpínlẹ̀ Delta, níbi tí wọ́n ti ṣèkọlù sí àwọn ọmọ ológun, tó sì jẹ́ wípé wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun tí ń jà fún orílẹ̀-èdè Nàìjíríà, tí ń dáàbò bò wá lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ wò ó, arákùnrin kan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn torúkọ rẹ̀ jẹ́ Dèjì Adéyanjú ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n tó 16, 16, eléyìí tí wọ́n ṣe ìkọlù sí látàrí wípé wọ́n fẹ́ dá àláfíà padà sí agbègbè Okuama níjọba ìbílẹ̀ Ughelli ní ìpínlẹ̀ Delta, òun náà la gbọ́dọ̀ jà fẹ́tọ̀ wọn o. Gbogbo àwọn tí wọ́n ṣe ìkọlù sí wọn, wọ́n gbọ́dọ̀ fọwọ́ òfin mú wọn. Ẹ wò ó, kódà wọ́n ní wọ́n ṣekú pa méjọ̀ méjì, ìyẹn méjọ̀, wọ́n sì ṣekú pa kápítẹ̀nì ẹ̀yọ̀ kan àti àwọn ọmọ ogun 12 míì ni wọ́n ṣekú pa nígbà tí wọ́n ṣèkọlù sí wọn ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá yìí ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024. Ẹ wò ó, àwọn òkú ọ̀hún náà ni wọ́n tún jí gbé lọ sí agbègbè kan kó tó di wípé ọwọ́ tó wọn. Nígbà tí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀ gangan náà mọ̀lẹ́lẹ̀ yìí, wọ́n ní lọ́jọ́rú Wednesday, wọ́n ní àwọn ọ̀dọ́ Okuama òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí arákùnrin kan tí wọ́n pè ní Ọ̀gbẹ́ni Anthony Abua, tí ó jẹ́ ọmọ bíbí ìlú Colombia òun náà, kó tó di wípé gbogbo nǹkan òun ó di yam pẹpẹ scatter scatter, tí gbogbo ẹ̀ bá di mbó ló yàgò ni wọ́n wá ṣe ìkọlù tí wọ́n sì pa odindi ọmọ ogun 16, ọmọ ogun 16 láàrin ìlú. Tó bá wá jẹ́ pé àwọn agbésùmọ̀mí tá à ń wí, àwọn ajínigbé tá a mọ̀ wípé wọ́n ní àwọn ìbọn gidi ńlá kan lọ́wọ́, làwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n lọ ṣèkọlù. Ìgbà wo gangan ni wọ́n wá ní kí ìjọba àpapọ̀ kó máa dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, nígbà tó jẹ́ wípé àwọn ọmọ ogun wa gan, a lè sọ pé bóyá wọn kójú òṣùwọ̀n, nítorí àwọn ọmọ ogun fúnra ara wọn, wọn á máa sọ wípé àwọn nǹkan ìjà ogun tí ń bẹ lọ́wọ́ wọn kò tó nǹkan tí ń bẹ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ìjà wá ṣẹlẹ̀ láàrin ìlú, wọ́n ń pa sójà 16 láàrin ìlú, wọ́n pa sójà 16. Tó bá wá di inú igbó tó jẹ́ wípé ojú ogun gangan nìyẹn wá ń kọ́, kí la wá ṣe lórí eléyìí? Bẹ́ẹ̀ sì rèé, ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́sẹ̀ tó kọjá, wọ́n náà wọ́n fẹ́ pe Nuhu Ribadu tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn NSA, wípé kó wá ṣàlàyé owó tó pọ̀ túlùtúlù báyìí ni wọ́n kọ jáde fún un lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣùnà ti tọdún 2024, wípé gbogbo àwọn nǹkan yìí náà ló ní wọ́n máa fi rà nǹkan ìjẹ́ ogun, ó máa fi rà, ó fi rà á lọ́tún àti lósìn, kó wá ṣàlàyé ẹnu rẹ̀. Nígbà tí irú eléyìí ti ń ṣẹlẹ̀ láàrin ìlú, ibo wá ni kí àwọn tí wọ́n jí gbé ní Kaduna kí wọ́n fọkàn sí? Wọ́n pa méjọ̀ kan, wọ́n pa méjọ̀ méjì, kápítẹ́nì kan, àwọn ọmọ ogun tó kù wọ́n pa 12 láàrin ìlú.
Láàrin ìlú. Nígbà tó ti pa àwọn ọmọ ogun báyìí, ibo wá ní káwọn ọlọ́pàá fojú sí? Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ ogun wọ́n máa yàtọ̀ sí ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ ogun tẹ̀tù sí gbé, ó gbé pẹ́lí díẹ̀ sí tàwọn ọlọ́pàá. Ẹ sì wo, ẹja ṣàánú ara wa. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣàánú wa, ẹ ṣàánú àwọn ọmọ ogun yìí náà. Àwọn náà ní mọ̀lẹ́bí. Ohun tó sì wá ń dúdú ni jù nínú ọ̀rọ̀ ṣé ọmọ ogun ni wípé wọ́n ní obey the last command. Àwọn kọ̀mándà wà nínú ọ́fíìsì, àwọn tó fẹ́ lọ jagun, wọ́n pàṣẹ fún wọn pé ẹ lọ dojúkọ ogun. Ata wà nínú ìbọn, ata ò sí nínú ìbọn, ìbọn dá o, ìbọn dá o, ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn, òun náà ni ẹni orí bá kó yọ, òun náà ni yóò padà wálé. Àwọn tó sì fẹ́ lọ dojúkọ yìí, àwọn òkọ́kú ẹṣin òkọ́kú ni wọ́n. Kọ́lọ́hún ṣàánú wa. Síbẹ̀ náà, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n tún sọ wípé kí àwọn gómìnà gómìnà kó lọ máa pèsè ilẹ̀ kan fún àwọn darandaran. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé ń dẹ́ sọ yóò wá nágbára pọ̀ wípé kí àwọn gómìnà kó lọ yọ ilẹ̀ nígbà tá ní pé ẹnìkan ó jẹ́ bí agbanipa síyàn, ẹ̀ tún wá ní ká máa lọ yọ yàrá fún nínú ilé tá a jọ ń gbé, ká wá máa gbé pẹ̀lú agbanipa. Bàbá jí lọ́jọ́ kan, bó bá gbà tó bá ti pọ̀ olúwa rẹ̀ ńkọ́, kí la ṣe? Ẹ wọ, ẹ jẹ́ kí lè kó máa rókì lóyún ọkàn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo ẹ̀yin tẹ́ bá wà nípò àṣẹ pátápátá. Àníri jù báyìí lọ fún ti òwúrọ̀ níyì. Tó bá tún di ọ̀la, a tún máa pàdé wa lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Oyèlẹ́kàn Olómìẹ̀gbọ́n, lórúkọ gbogbo àwọn tá a jọ mú ètò náà wá sí ojú wòrán yín àti sétí pé láàárọ̀ ní là ń sọ wípé ọ̀sẹ̀ yìí á dára fún wa.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.